Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Adé Ọmọdé. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti lọ subscribe sí Adé Ọmọdé lórí YouTube. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Kẹ́hìndé Akínúsì, torí láti gbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ pé ó yẹ kí bàbá wa Sunday, bàbá wa olóyè Sunday Igboho, kí wọ́n fi ọ̀rọ̀ yìí ṣe osùn, kí wọ́n fi dára ní. Ṣùgbọ́n gbà mí, tí ọmọdé bá mọ ẹ̀mí kúmi su, a máa ń fi èsìkéèsì gbónídìí ní Yorùbá sọ. Ọmọdé tí ò bá ti tijú láti yẹ̀yẹ́ àgbà, kò yẹ kí àgbà náà tijú láti rán irú ọmọdé bẹ́ẹ̀ sí ilé. Kí ni Kẹ́hìndé tó sọ? Kẹ́hìndé sọ nígbà tí lẹ́yìn ìgbà tí bàbá olóyè Sunday Igboho release fídíò kan níbi.
You can say anything you like about me. I don't care. I'm still strong because God is my creator. But remember, this world is not our home. We will leave one day. Thank you.
Wọ́n dẹ̀ sọ wípé àwọn sì dúró gidigba, pé àwọn dúró gidigba. Kẹ́hìndé sọ wípé bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ń dákú, wọ́n sọ ìbò bẹ́ẹ̀ ní dákúdájí. Ó ń fi wọ́n ṣe ẹlẹ́yà, ó fi rẹ̀ ṣe ẹlẹ́yà láìsí bàbá wa, láìsí olóyè Sunday Igboho, pé wọ́n ń sọ òyìnbó bẹ́ẹ̀ ní dákẹ́ bẹ́ẹ̀ ní tó dákúdájí. Olúfà tí olóyè Sunday Igboho fi èpè ránṣẹ́ sí pé ògùn ọlọ́ta ẹ̀ máa máa dákúdájí ni, àtàwọn èpè míì. Bó tẹ̀ yẹ pé èmi fẹ́ bẹ Kẹ́hìndé wá mọ àwọn èèyàn ní agboolé ẹ̀ tí wọ́n jẹ́ àgbàlagbà lágboolé ẹ̀, kí wọ́n mọ bí wọ́n ṣe máa bẹ bàbá olóyè Sunday Igboho láti lè gbé dànù. Lórí ọmọdé búrò kò bójú wẹ̀yìn, ọjọ́ kọ́ lolúwéré ń pààyàn o, ọjọ́ kọ́. Lórí àwọn bàbá ọdún àwọn olóyè Sunday Igboho yẹn, wọ́n kọjá ẹni tó yẹ pé ẹ àwọn kan sọ̀rọ̀ lásán o. Àṣẹ tó wà lára wọn, lórí àṣẹ tó wà lórí àwọn wọn tó bá ó lè má ṣe ń sìn, ó lè má ṣe ń sìn. Mo bẹ̀ ẹ́, Kẹ́hìndé. Now see, ojú àbẹ́jù ló fẹ́ hàn ọmọ ilé mọ̀ ojú àbẹ́jù. Gbogbo yín tẹ́ máa ń sọ pé torí pé ẹ ti lọ school, ẹ ń ṣe slay queens kiri, tó yẹ pé ìmí inú yín tán bá ní discipline ẹ̀, kó wá defend ara ẹ̀ lórí discipline ẹ̀, irọ́ ni. Nǹkan tẹ́ mọ̀ ni pé kẹsà sọ òyìnbó yẹn, ó correct, kò correct, kẹsà tù sílẹ̀. Àníyàn kọ́ ní life àmì tọ́rọ̀ ayé ló ń sìn. Ọ̀rọ̀ pé o fluent nínú òyìnbó sísọ kò justify ẹ pé ó máa jẹ́yàn láyé, kò dẹ̀ justify pé ọ kò mean pé ó máa ní ipa ní society ẹ tàbí ó máa ní ipa ní generation ẹ. You get me? So now, ibi tọ́rọ̀ ayé ń lọ, mo fẹ́ make àwọn references kan or mo fẹ́ give àwọn instances kan. Look at China. China, English language ò kì í ṣe official language wọn. Even I can say 60 to 70% of Chinese jẹ́ pé wọ́n lè sọ English language ní country wọn. But technologically, look at Russia. Russia, their official language is not English language. Èdè wọn, language wọn ni wọ́n ń sọ in Russia, language wọn ni wọ́n ń sọ. But Russia happen to be one of the most powerful countries in the world today, even more powerful than America. That can you see? Look at Germany. Germany, èdè wọn ni wọ́n ń sọ, èdè Germany ni wọ́n ń sọ. Ẹ wo Germany sìn, ẹ wo Germany sìn. So even if you go to South Africa, tí president wọn bá ń sọ̀rọ̀ lórí national TV wọn, ẹ rí i pé wọ́n máa ń switch sí èdè wọn. Ní parliament wọn, èdè wọn ni wọ́n máa ń sọ ní South Africa, èdè wọn, despite the fact pé òyìnbó ló dominate wọn bẹ̀, òyìnbó ló dominate wọn ní South Africa. Still, àwọn black South Africans, wọ́n tún sì ń jẹ́ káwọn òyìnbó yẹn mọ̀ pé a lè fi òyìnbó language wa ṣeré o, a lè fi èdè wa ṣeré. Even tó bá jẹ́ foreigner ní South Africa and you are in need of anything, tó bá rí àwọn white black South Africans tó sọ English language sí wọn, wọn ní dẹ́lọ́n. Àfi tó bá sọ èdè wọn fún wọn, tó bá sọ èdè wọn sí wọn, hey, tó bá béèrè orí wọn, máa gbé fún ẹ. Ṣé South Africa ṣé wọ́n wà more developed than Nigeria, tó yẹ pé ẹni tó bá ti gbọ́ òyìnbó ń sìn ẹbí rí pé ní Yorùbá yé wa? This very man tá à ń sọ, this Olóyè Sunday Igboho, kò gbọ́ òyìnbó, kò gbọ́ òyìnbó, ó ń jókòó pẹ̀lú ààrẹ, àwọn ààrẹ orílẹ̀-èdè míì, wọ́n jọ ń jẹun báyìí. Kò gbọ́ òyìnbó, kò gbọ́ òyìnbó. Àwọn professors tí wọ́n bá rí wọn àti sinmi, Kò gbọ́ òyìnbó nìyẹn o. Kò gbọ́ òyìnbó, kò gbọ́ òyìnbó. Ilé ẹ̀ wà more peaceful than àwọn tó gbọ́ òyìnbó gan lọ. Kò gbọ́ òyìnbó, kò gbọ́ òyìnbó. Ẹ wo àwọn ọmọ ẹ, wo school tó fa àwọn ọmọ ẹ̀ sí. Kò gbọ́ òyìnbó, kò gbọ́ òyìnbó. Ó liberate Yorùbá land. Kò gbọ́ òyìnbó nìyẹn o, compared to àwọn tó wá gbọ́ òyìnbó gbogbo ayé yìí, tó yẹ pé kò sí nǹkan kan tí wọ́n contribute positively to our society. Àní ẹ mọ how many professors ta ní ní Nàìjíríà tí Nàìjíríà tẹ̀sán àbóṣe ayé? Àwọn professors tó yẹ pé wọn rí tọ́jú kan propound ju òyìnbó lọ. Ẹlòmíì máa sọ pé òun jẹ́ 2111 in civil engineering. Ordinary bolt, ó pè é ní mechanical engineer, ordinary bolt kò lè tú. Ẹlòmíì ní 21 in marketing, kò ní ordinary, kò ní business kan tó manage. Ẹlòmíì pèrè ní even àwọn first class mi gan ní tó pé ní discipline wọn yẹn, kò sí nǹkan tuntun kan tí wọ́n lè sọ pé àwọn propound rí dọ́ discover rí dan pé òyìnbó yìí ni, èdè elédè yìí ni, èdè elédè yìí ni pé òun àwọn believe. We mostly believe in paper qualification in our country, and this way pé Nigeria feel lag, have lag behind ni, have lag behind ni. Paper qualification yẹn nìkan la believe nípa ẹ. A legend says your education process is not completed until you are able to apply what you studied. Yeah, so àwọn advanced countries nowadays, kì í sọ̀rọ̀ pé ẹni tó bá ti lè sọ òyìnbó ọ̀dà wọn fi ń justify pé ẹni yìí orí ẹ̀ pé. No, nǹkan tó bá contribute society ẹ positively, ó ní wọ́n máa fi sọ pé, "Ah, ẹni yìí, ah, orí ẹ̀ pé, èèyàn ni." Ó ní wọ́n máa sọ pé èèyàn ni. Ó yẹ yín nǹkan tó bá contribute. Go to China. Nígbà tí àwọn èèyàn wa tá máa kọ́ ọmọ wọn lọ sí church, máa kọ́ ọmọ wọn lọ sí mosque, làwọn Chinese yẹn kọ́ àwọn kéékèèké wọn náà, kọ́ wọn ní wọ́n ṣe lè ṣe nǹkan, wọ́n ṣe lè ṣe àwọn nǹkan, wọ́n ṣe nǹkan gbogbo tá à ń lo, àwọn gadgets tá à ń lo ìsìnbáyìí, àwọn Chinese ló ń ṣe. Bọ̀ ẹ̀ ń jókòó lórí pé a kò mọ̀ òyìnbó sọ, a kò gbọ́ English, a kò fluent ní English language, a ó tàbọn. Ẹ wo, ok, Èkìtì State, àwọn ló ní professors tó pọ̀ jù ní gbogbo Nàìjíríà. Àwọn ọmọ Èkìtì ló ní professors tó pọ̀ jù, but Èkìtì still remain one of the poorest states in Nigeria. Kí wá ní sáwọn, kí wá ní contribution àwọn professors yẹn sí Èkìtì State? Kí Èkìtì State lè dá? Answer me, kí ni contribution wọn nígbà táwọn Fúlàní ń pa wá? Ẹ mọ iye professors ta ní ní Nàìjíríà? Kí ló dà fún wa? So ọmọ yẹn, orí ẹ̀ ó kù díẹ̀ kó pé, ó kù díẹ̀ kó pé. Ah, ó kù díẹ̀. Me see now, education da o. Please don't misquote me. Education da because it's a weapon of change. Yeah, it's a weapon of change. Education da, but ibi tọ́rọ̀ ayé ń lọ sìn, òyìnbó ni, òyìnbó sísọ nìkan kọ́ ni àwọn ló wà ní àwọn fi sọ pé èèyàn wà educated. We have some people that pé they are not fluent in English language, do you get me? But they have something in their head. Yeah, no, yeah, they have a lot of things in their head tó pé wọ́n lè fi mú society wọn dáa. Ibẹ̀ la dẹ̀ rí àwọn tó yẹ pé wọ́n gbọ́ gbogbo òyìnbó ilé ayé tán, ṣùgbọ́n family wọn gan wọn lè tó èmi gan. Ìlú ẹ̀ gan, wọ́n pè sí family meeting gan, kò sí nǹkan tó ní mí, kò sí meaningful thing nǹkan tó lè contribute. Ó máa sọ mí báyìí, máa sọ pé àti bẹ́ẹ̀ ni lọ school ni. You get me? Torí pé Nàìjíríà, ọ̀rọ̀ òyìnbó, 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 òyìnbó la máa fi justify bẹ́ẹ̀ ni ó good. No, no, and we have to change our orientation. A gbọ́dọ̀ change orientation wa, kì í sọ̀rọ̀ òyìnbó. So Kẹ́hìndé, lọ bí àwọn olórí ẹbí yín o, kán bẹ tọrọ àyè, kán bẹ bẹ̀bẹ̀ kí ọmọdé bùrọ̀ kó bójú ẹ̀yìn òjò kọ́ lolúwere ń pa ni. I still remember humble self. This is Ade Omade. Please don't forget to subscribe to my YouTube channel and kindly share this video. Bye for now.